Sallallahu ala sayyidina Muhammadi wa ala alihi wa sahbihi wa sallim tasliman kasiran kasiran.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
Àmì tasakuri jirani bisi salami masajid tadamu ajaran ní mukulati bidami amwa batiri umi tilkai kasimati wow modal barkufi sulma imini domi.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
Ànábì ni òye, Muhammad ni òhà, aṣíwájú ayé, akọ́yìndé gbẹ̀gbọ́n, òjíṣẹ́ ńlá, ìlàlíyàmọ́ mi ìṣàlá, ìlàlíyàmọ́ mi ìṣàlá. Àwa tá à ń tẹ̀lé ti tòjíṣẹ́ ńlá, níwájú làwa ó máa lọ, a ò máa ní rẹ̀yìn o.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
My Lord, the salvation, I'm grateful forever. We have love is the best of all creation. The beloved Prophet Muhammad is the leader of both world and both creations, managing and all for us